To Yummy channel. Please, please, please watch this video to the end. Like, share with your friends, and comment in the comment section. And please subscribe if you haven't done so. Mwah!
Lónìí, a fẹ́ kọ́ nípa ẹ̀yà ara. Ẹ máa bá wa ká lọ.
Ojú, ojú, eyín, eyín, itan, itan, ẹnu, ẹnu, ìdí, ìdí, àtẹ́lẹsẹ̀, àtẹ́lẹsẹ̀, imú, imú, apá, apá, àyà, àyà, ẹ̀rẹ̀kẹ́, ẹ̀rẹ̀kẹ́, ètè, ètè, ìka, ìka, ọrùn ọwọ́, ọrùn ọwọ́, àtàǹpàkò, àtàǹpàkò, orúnkún, orúnkún, ọwọ́, ọwọ́, àtẹ́lẹwọ́, àtẹ́lẹwọ́, orí, orí, ọmọ ìka ẹsẹ̀, ọmọ ìka ẹsẹ̀, ahọ́n, ahọ́n, etí, etí, èékánná, èékánná, ìgúnpá, ìgúnpá, ẹsẹ̀, ẹsẹ̀, èjìká, èjìká.
Ẹ subscribe. Orí mi, èjìká, orúnkún, ẹsẹ̀. Orí mi, èjìká, orúnkún, ẹsẹ̀. Orí mi, èjìká, orúnkún, ẹsẹ̀. Tìrẹ ni Olúwa.
Ó káre, pàtẹ́wọ́ fúnra ẹ̀.